Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí. Ẹ kú dédé àkókò yìí, gbogbo ẹ̀yin tí à ń gbọ́ wa lórí ìkànnì Face TV Africa. Ohun tí a máa tún sọ lénìí òun ni ọ̀rọ̀ Olúwo of Ìwó, Ọba Abdulrasheed Àkànbí Telu the First. Ṣe rí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, màá fẹ́ kí gbogbo wa ká farabalẹ̀ láti gbọ́ audio no fídíò náà ni kí n tó ṣe àlàyé lórí ọ̀rọ̀ yẹn. Ẹ jẹ́ kí a kọ́kọ́ gbọ́.
Ọba àwọn ọba, èmi ń rólé fọlọ́run ni. Ẹni tí bá ti ń rólé fọlọ́run yín máa ń sọ̀rọ̀ Ọlọ́run nìkan, yóò sọ̀rọ̀ ọba àwọn ọba nìkan, yóò wá máa tako ohun tí wọ́n bá ń tó ń sìn yàtọ̀ sí ọ̀gá rẹ̀. Ẹ bá rí èmi sọdún Ògún kankan, mi sọdún òòṣà. Mo ti bá wọn sọ pé eégún rí, ṣùgbọ́n wọn ò ní í ṣe má. Àfi tí wọn bá bọ̀, àfi tí wọn bá pè lórí ìsàbíbọ mọ́. Tó léegun bá ní kèé sórí ìsàbíbọ ipa fẹ́ máa fi ẹ tí ì ṣe pé bóyá ọmọ rẹ lọ́yọ́ ọmọ náà yẹn kí tó lè yàn di màálù tó ń yọ̀ pa sípò náà. Níjọ́ ò lẹ̀ mú àdá tó di pé tó ẹ̀dá alápàtà bẹ́ẹ̀ bá rẹ̀ tí wọ́n má dá káàkiri kára ibi tí wọ́n ti ń pẹran, ibẹ̀ làdá wà. Tó bá jẹ́ pé a fẹ́ máa ṣe, ẹ fẹ́ máa ṣe ní ìṣe pé kí gbogbo èèyàn máa pé àìwò àìṣèkìní ní tí wọ́n bá ti wò níbo ní ẹ̀kọ́ máa lọ, ní téèyàn ọba ti rí ọmọ lọ nùgbó níwò nísìnyí, o ò lè gbọ́n pé orò kan wà tí wọ́n èé rí. Orò tí wọ́n èé bá téèyàn ọba ti ní rí báyìí, inú yàrá rẹ àbí inú gbó. Ẹ sì gbọ́dọ̀ dọ̀tí ilẹ̀ kó lọ́ọ́ fẹ́ gbẹ́ bọ́lẹ̀. Ẹ ti sọ fún yín, ẹ má environmental wà ní wò ó lójoojúmọ́. Mo ti ṣe environmental. Má gbé ẹbọ kalẹ̀. Tẹ́ bá ti rẹ́ ń tọ́ gbẹ́bọ kalẹ̀, kí ni kó ṣe? Máa kó jẹ fúnra rẹ ló gbé. Yóò ẹ̀yin àfáà, tẹ́ bá sì ń ṣẹbọ ìbọn bá wọ̀, èmi ọmọ bí ó ti rí. Wọ́n tó bá ń gbé pèsè kalẹ̀, tó bá ó lè gbé pèsè kalẹ̀ ní agogo inú wo la fẹ́ jẹ́ ọmọ mọ́ àwọn kan ní sì ń gbà. Má gbé ìdọ̀tí lẹ̀ síbi irúnmọlẹ̀ rẹ. Tó bá fẹ́ ṣe, jẹ́ kó wà nínú yàrá ẹ̀, kó gbé irúnmọlẹ̀ sínú yàrá ẹ̀, kó sí ìpèsè fún bẹ́ẹ̀ inú yàrá. Ìwọ ló ní gbówó nù, gbówó ọmọ nù, ìbá máa rùn sí ọ mọ̀ pé epo burúkú nílẹ̀ ẹ̀mọ́ ìtẹ́bi sóríire. Mo ti sọ fún yín, òní o gbọ́dọ̀ sọ̀rọ̀ nípa, o gbọ́dọ̀ tako òòṣà, òòṣà bíbọ, bíbọ òrìṣà, o gbọ́dọ̀ tako. Ìyẹn ló fi jẹ́ a soldier of God Almighty.
Allahu Akbar.
Wọ́n bẹ̀rù láti sọ fún ibi tí wọ́n bá ti ń bọ̀ òrìṣà pé àníṣe òrìṣà bíbọ kìí ṣe ti Yorùbá. Nítorí iṣẹ́ rí, I'm a custodian of culture and tradition. Nítorí pé ní custodian nípa ẹni tí máa dáàbò bo àṣà àti ṣe. Tí o ti agbádá mọ́ wò yìí, ọ̀dádé wọ́n lùlù, àwọn tí ẹ ń pè ní àṣà nìyẹn. Kéèyàn kíyàn, kéèyàn lùlù, àwọn àṣà àti ṣe nìyẹn. Tó bá ti ká ìbọ̀rìṣà yìí, ẹ ṣàṣà, kìí ṣe ìṣe Yorùbá, ẹ̀sìn àwọn kan. Orò ìdílé òǹkálukú ní abẹ́ máa gbé wá. Bí kémi náà máa pariwo, ẹ máa bọ́ Kọ́lá wọlé o, kí wọ́n á máa mú un lọ sí Ogun State, kí n máa bẹ́ẹ̀ ni a ṣe ń tan gbogbo àwọn òrìṣà tí wọ́n ń bọ yẹn. Ẹ má jẹ́ kí wọ́n gbé lọ́dọ̀ yín. Lọ síwájú ọba àlú ẹ̀ ló fẹ́ rí. Tó bá ti mọ̀ ẹ̀kọ́ ọba àlú rẹ̀ ń bọ̀ òrìṣà, lọ síwájú ẹ̀ ló fẹ́ rí, because ó ń kó bá ọ, ó ń kó bá yín o. Gbogbo ọba tí bá ń bọ̀ òrìṣà nílẹ̀ Yorùbá ní ń kó bá lù yẹn. Wọ́n ń gbé ègún wọ̀lú yẹn, ègún tẹ́ ẹ̀ máa ń pa ẹ̀, àwọn ní à ń ha káàkiri. Ẹ sọ, ẹ lọ, ìwọ dìde ló fẹ́ rí àkábíyèsí, mo fẹ́ rí èyí tẹ́ fi máa wówó lọ bẹ̀ yẹn, tẹ́ máa wówó lọ sọ́dọ̀ àbọ̀rìṣà.
Ṣe rí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, màá fẹ́ kí Ọ̀ṣun State government kó láti, because Olúwo of Ìwó is the kind of person tó jẹ́ one of the voice in Ọ̀ṣun State, ẹ pàápàá jùlọ The way tó ṣe carry culture of Yorùbá, gbogbo wa pátá la mọ̀ wípé ó jẹ́ kí Ìwó popular dáadáa, torí pé he is a very vocal person. Now, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí kò dá lórí ọ̀rọ̀ wípé ohun tí Olúwo of Ìwó ń gbìyànjú láti ṣe ní Ọ̀ṣun State, ó máa kó bá, ó máa jẹ́ dá wàhálà sílẹ̀ ní Ọ̀ṣun. Ìdí tó máa ṣe dá wàhálà lẹ̀ ní Ọ̀ṣun ni wípé tó bá ń sọ wípé kí àwọn kan má ṣe ẹ̀sìn wọn torí wípé o ti gba Islam, Mùsùlùmí, Muslim ní Olúwo of Ìwó tẹ́lẹ̀, fine, but ó ti wá lọ gba Islam kún Islam ẹ̀. A rí pé ó lọ sí Mecca ní time iléyà tó kọjá. Àwọn tó jẹ́ wà ní Mecca, tó wà ní Saudi Arabia, wọ́n yẹ sí, wọ́n ṣe gbogbo ẹ̀ fún. Bóyá ó ti decide pé òun fẹ́ wá tákù àwọn abọ̀rìṣà nílẹ̀ Yorùbá. Àmọ́ mo fẹ́ kí Olúwo of Ìwó mọ̀ wípé èmi tí mò ń sọ̀rọ̀ ìgbọ̀n, Muslim ni mí, but tí Yorùbá ti lè tolerate another religion, then you don't want peace in that land, because o lè sọ wípé torí pé àwọn kan ń bọ̀rìṣà ń sìn, kọ́ má ṣe ẹ̀sìn tiwọn. No, tó bá sọ wípé kọ́ má dá ìdọ̀tí sílẹ̀ bó ṣe sọ, nǹkan tó da ni. Gbogbo pé wọ́n ń gbé ẹbọ yẹn náà, nǹkan tó da ni. Àmọ́ wípé wọ́n fẹ́ ṣe òòṣà wọn, o lè sọ wípé kọ́ má ṣe é. Eléyìí máa fa wàhálà, ó jẹ́ máa dá ìjà sílẹ̀ nílẹ̀ Yorùbá, torí mo ti rí àwọn fídíò gan lóríṣiríṣi tí àwọn tó ń jẹ́ àwọn abọ̀rìṣà, tó jẹ́ àwọn ẹlẹ́sìn míì, tó jẹ́ traditional kílókè religion, tí wọ́n ti ń jáde, tí wọ́n jẹ́ ti ń sọ wípé wọ́n fẹ́ protest. And to me, èmi ò bá ní kí Ọ̀ṣun State government kí wọ́n dìde sọ̀rọ̀ yìí, torí wípé díẹ̀ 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 kí ni máa dá ìjà ẹ̀sìn sílẹ̀. Olúwo of Ìwó jẹ́ ló fẹ́ dálẹ̀, torí wípé you now want to be a Muslim, so doesn't mean that another person should not practice his own religion. You are a Muslim. Ọba nílẹ̀ Yorùbá, ó máa ń ṣe gbogbo ẹ̀sìn ni. Ìdí tó yẹ ṣe máa ń ṣe gbogbo ẹ̀sìn ni wípé kí unity àti peace lè wà, so that oníṣàngó á ṣe tiẹ̀, àwọn Christian á ṣe tiwọn, àwọn mùsùlùmí á ṣe tiwọn. Nínú Islam, Kọ̀ríbù wà ń bẹ̀, Tìjàníyà wà ń bẹ̀, Tẹ̀blíkì wà ń bẹ̀, gbogbo wọn pín yẹ́lẹyẹ̀lẹ. Islam ló kà wọ́n kún. Nínú àwọn oníṣẹ̀ṣe, àwọn oníṣàngó wà ń bẹ̀, àwọn ọlọ́ṣun wà ń bẹ̀, àwọn ọlọ́bàtálá wà ń bẹ̀. Oníṣẹ̀ṣe ni gbogbo wọn pè wọ́n kún. Nínú Christian, Redeem wà, kí lórúkọ ẹ wà. Bí gbogbo wọn ṣe pín yẹlẹyẹlẹ nìyẹn. Èmi á rọ Olúwo of Ìwó kó sinmẹ̀dọ̀, kó ṣe sùúrù. Ọ̀pọ̀lọpọ̀ wọn allege pé ó lọ gba owó Saudi Arabia ni, ó lọ ṣe gbá, ló lọ ṣe kòdò. Anywhere ló lè ti gba owó ẹ̀, but the fact is you have to create peace and harmony in that state, because tí ọ̀rọ̀ kìíní bá bẹ́lẹ̀ sìn, tó bá jẹ́ wípé ó di wàhálà, agbára oníwo ò ní ká. Ìdí tí mo ṣe ń pe Ọ̀ṣun State government nìyẹn, kí wọ́n jáde sọ̀rọ̀ yìí, because o ò lè sọ wípé nǹkan táwọn kan ń ṣe tí wọ́n nígbàgbọ́ nínú ẹ̀, o ò lè sọ pé kó má ṣe. Ìwọ nígbàgbọ́ nínú Ànábì ni, ó jẹ́ nígbàgbọ́ nínú Ọlọ́run Allah. Ẹlòmíì nígbàgbọ́ nínú nǹkan ìmíì. Èmi nígbàgbọ́ pé everybody tó bá fẹ́ ṣe tiẹ̀, kó ṣe tiẹ̀, kó kálukú ṣe tiẹ̀, kémi náà ṣe tèmi. Quran tí a gbé dání yìí náà ti sọ fún wa, ó ní ẹ fi wọ́n sílẹ̀ kó ṣe tiwọn, kí wọ́n náà ṣe tiẹ̀, kíjà má bàa sí. Tó bá dijọ́ gbé dàrí kí á mọ olúkálukú, á mọ ẹni tí ó jẹ́ kó sìn àbí ẹni tó jẹ́ kó sìn. Islam, a nígbàgbọ́ wípé tá bá ti dárúkọ Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, àdúrà máa tètè gbà. Ìyẹn ò ní pé ò lè gbàdúrà sọ́lọ́run direct, but a máa ń sábà tábà tí Islam, táwọn mùsùlùmí bá pé Johnson, tó bá ń jọ ń jíròrò, tó ń ṣe nǹkan, tó bá ń ṣe dárúkọ Ọlọ́run, wọ́n máa dárúkọ Ànábì tẹ̀lé. Tó bá ṣe ń dárúkọ Ọlọ́run, wọ́n máa dárúkọ Ànábì tẹ̀lé, torí wọ́n nígbàgbọ́ nínú Ànábì yẹn wípé Ànábì ló mú ẹ̀sìn wá fáwọn. Tọ́wọ́n bá jẹ́ ń yẹ sí, tó ń pọ́nlé, Ọlọ́run á tìta rẹ̀, wọ́n á fi gbàdúrà wọn. Bẹ́ẹ̀ náà ni àwọn Christian tó jẹ́ pé Jésù Kristi ni wọ́n ń sìn, ni wọ́n ń pè. Wọ́n nígbàgbọ́ pé òkè Jésù yìí, òun lọ wọ́n ní òun ló mú ẹ̀sìn wá fáwọn. Tó bá ti ṣe orúkọ báyìí, tọ́wọ́n bá ti porúkọ ẹ̀, Ọlọ́run máa gbàdúrà wọn. Bẹ́ẹ̀ náà lọ́wọ́n tó jẹ́ traditional, tó jẹ́ pé ọ̀nà ẹlẹ́sìn àbáláyé. Èmi nígbàgbọ́ pé Ọ̀ṣun tóun bá ti pè é, Ọlọ́run máa gbàdúrà ẹ̀. Wípé wọn ò nígbàgbọ́ ńlọ Ọlọ́run yẹn, èmi ń sọ fún Olúwo of Ìwó pé irọ́ ló ń pa.
Traditional, àwọn oníṣẹ̀ṣe, wọ́n nígbàgbọ́ nínú Ọlọ́run. Wọ́n kàn nígbàgbọ́ nínú àwọn Ọ̀ṣun, Ṣàngó, Ọya, wípé táwọn bá ṣe ń pè wọ́n, táwọn bá ṣe ń yẹ́ wọn sí, Ọlọ́run á gbọ́ àdúrà wọn. Kò túmọ̀ sí wípé wọn ò nígbàgbọ́ nínú Ọlọ́run. Tí Yorùbá ò bá nígbàgbọ́ nínú Ọlọ́run, báwo la ṣe mọ Ọlọ́run? Torí most of people, tẹ́ bá wo ẹlòmíì náà, wọn Muslim yẹn, wọ́n fẹ́ pe Ọlọ́run torí wọ́n rí Ọlọ́run yẹn gẹ́gẹ́ bíi pé èdè Yorùbá ni. Ẹbọ lọ́lọ́run lọ́dọ̀ tiwọn. Ìjọba máa ń dárúkọ tó bá jẹ́ pé Allah, Allah, tó bá ṣe lè Allah nìkan mo gbójúlé, kìíní kan Allah nìkan, wọn fẹ́ dárúkọ Ọlọ́run. Àwọn Muslim míì ní omi ní gbogbo wọn o. Now, ṣé Allah tí wọ́n à ń pariwo yẹn, ẹ jọ, ṣé kò ń ṣe èdè ẹlòmíì? Ànábì kan ló dárúkọ Allah, ló mú Allah wá fún àwọn Saudi Arabia? Ànábì kọ́ ló mú àfà wá fún Allah tó mú wá fún àwọn Saudi Arabia pé Allah ní kẹ́ máa pe Ọlọ́run? Kánàbì kọ́ tó bí ànábì, bàbá ànábì, kí lorúkọ ẹ̀? Abdullahi. Ṣé ànábì ló sọ bàbá ẹ̀ ní Abdullahi ni? No now. Ó túmọ̀ sí pé orúkọ Allah yẹn, àwọn ẹlẹ́bọ ti ń pè, torí ẹlẹ́bọ gangan, àwọn ẹlẹ́bọ gangan ni wọ́n pilẹ̀ Saudi Arabia. So ó túmọ̀ sí pé àwọn ẹlẹ́bọ ti ń pe Allah kí ànábì tó pe Allah. So tẹ́ bá wá ń fẹ́, wọn a máa kó gbogbo ọ̀rọ̀ ṣe, because a ti fẹ́ máa mú ọ̀rọ̀ ẹ̀sìn yìí, a ti fẹ́ máa fà á fà di nǹkan tí ó jẹ́ wípé ó lè dá wàhálà lẹ̀. And ogun ẹ̀sìn ní Nàìjíríà yìí, ẹ má yẹ kí n tọ̀yìn, òun ló yára láti ba nǹkan jẹ́ jù. So Olúwo of Ìwó ní láti wà very extremely careful. Is a leader, is a leader. And tí èèyàn bá jẹ́ leader tí kò bá ti lè jẹ́ kí àwọn ìṣọ̀kan àti harmony, peace kó wà nínú ìlú tó bá ń control, ẹ má jẹ́ kí n tàn yín, ó máa yẹ ti bàjẹ́. So ó gba ẹ̀sìn kan ò túmọ̀ sí pé àwọn ẹlẹ́sìn tó kù ń bẹ̀, wọn ò gbọ́dọ̀ bára wọn jà. Ẹ jọ, ilẹ̀ Saudi Arabia tí wọ́n yìí ń sọ, tí wọ́n ti mẹ́sìn tí wọ́n ń pè ní Islam, tí gbogbo wa ń ṣe yìí, ta nígbàgbọ́ yìí, ẹ jọ, ṣé wọn kì í ṣe nǹkan, wọn ń ṣẹ̀sìn míì bẹ́ẹ̀ ni? Wọ́n ṣe ń bẹ̀ náà. So kí àwa tá wá gbẹ̀sìn tí wá ṣe wá fẹ́ fún wa ní kí lórúkẹ? Mo rẹ́ nìkan, ìmáàmù Ògbómọ̀ṣọ́, tó ń sọ̀rọ̀ kan wípé ẹ̀sìn àbáláyé Islam ni. You are lying. Nílẹ̀ Yorùbá ẹ̀, everybody ló mọ̀ wípé ẹ̀sìn tí wọ́n bá ní, tí everybody bá, ẹbọ ni, ẹbọ ni. So but tí àwọn ò bá tí ì rí nǹkan tó wà ń bẹ̀, wọ́n máa rí tó bá yá. Ẹ̀yin kọ́ lẹ máa force wọn. Ọlọ́run lágbára láti sọ wípé ẹ̀sìn kan lòun fẹ́ ṣe. Mo máa play fídíò kan fún wa, máa play fídíò yẹn fún wa. Ẹ jẹ́ kí n play fídíò yẹn. Tá bá ti bá dé, màá wá finalize ọ̀rọ̀ mi.
The world feels even more distant.
With tolerance and respect, we can live together under one umbrella. See, tí Olúwo of Ìwó bá believe pé tóun nǹkan tóun lè ṣe ni pé kóun bá everything jẹ́, tí wọn bá ti lè ṣe mùsùlùmí àbí tó bá ń ṣẹbọ, ẹni tó bá ń ṣẹbọ, jẹ́ kó ṣe ẹbọ ẹ̀. Ìwọ kọ́ ló lẹ́nu láti sọ wípé kó má ṣẹbọ ẹ̀. I'm very certainly sure when that time comes, wọ́n á believe pé Ọlọ́run lọ́lọ́run, wọ́n á gba ẹ̀sìn Islam tó bá yá, torí pé èmi fúnra mi, mo believe pé Islam is the only path téèyàn lè gbà dọ́dọ̀ Ọlọ́run. But tẹ́nìkan ò bá tí ì gbà, tó bá yìí nígbàgbọ́ wípé ọ̀nà tóun fẹ́ gbà nìyẹn, ẹ filẹ̀, ẹjọ́ lájọṣepọ̀. Tó bá jẹ́ fẹ́ bájọ lájọṣepọ̀, filẹ̀ sọ́nà ayé ẹ̀. Tó bá kí ẹ, kó kí ẹ. Tó bá jẹ́ kí ẹ, kẹ́ fira yín lẹ̀. So mi ní sọ ju báyìí lọ. Máa fẹ́ kí Olúwo of Ìwó kó jọ, please, ẹ make unity mẹ́yẹn, peace and harmony. Àìjẹ́ bẹ́ẹ̀, àwọn kìíní, àwọn ẹlẹ́sìn àbáláyé, they will, because àwọn náà máa dìde, wọ́n máa dìde, torí Islam ni òun fẹ́ kí àbùkù kan ẹ̀sìn wọn jù. Àmọ́ ẹ fẹ́ àwọn ọ̀pọ̀lọpọ̀ ìlú mi, kò ń ṣe gbogbo wọn, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó gba Islam gan yẹn, wọ́n máa ń believe pé káwọn takù ẹ̀sìn ẹlẹ́sìn. Ẹ lè sọ pé kán má takù ẹ̀sìn yín, kẹ́yìn má takù ẹ̀sìn wọn. Ọlọ́run ti sọ wípé ẹ fira yín sílẹ̀. Ẹ̀yin náà wo verse ẹni yẹn kò tí mẹ́yẹn. Ọlọ́run create life yìí ni ó mọ̀ọ́mọ̀. Tọ́lọ́run bá fẹ́ yẹ kó jẹ́ pé language kan láwọn máa sọ, ẹ̀sìn kan láwọn máa ṣe, Ọlọ́run lágbára láti dá tó ta níwọ́ tó wá fẹ́ wá da gbogbo ẹ̀rú nílẹ̀ Yorùbá torí pé o ti gba ẹ̀sìn, tún ẹ̀sìn gbà. No, ẹ má jẹ́ ká ṣe orú nǹkan bẹ́ẹ̀ yẹn. So a ní jù báyìí lọ, because a gbọ́dọ̀ máa sọ̀rọ̀ sórí adé kábíyèsí o, Olúwo of Ìwó, but aláti sọ òótọ́ ọ̀rọ̀ fúnra wa, torí pé gbogbo ìgbà tábàjọ ń jókòó, tábàjọ ń ronú pé kí báwo ni nǹkan tó kí ló ń fa wàhálà, ká mọ̀ wípé a nífẹ̀ẹ́ ara wa ni, a nífẹ̀ẹ́ ara wa. Kò sí bó ṣe lè ṣe wáàsí yẹn tó.
Àwọn tó jẹ́ ọba tẹ́lẹ̀, tó ti jẹ́ ọba tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ṣé wọ́n yí padà ní? Èwo wá níwọ tó fẹ́ yí padà? So a ní jù báyìí lọ lórí ọ̀rọ̀ wa lénìí. Orúkọ mi ò yí padà, Ọmọọba Oyèyẹmí Lẹ́kùtì. Ó dìgbà kan náà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.